That is me back. Guess what? Only about 100 of you on YouTube actually listen to me. Do you see why I said that sometimes? Yeah. Okay, I'll hold that. Let me take this call. There's something I wanted to say. I'll keep it. Hello there. Hello. Okay. I'll take another one. Let's see.
Ah, hello, Maiyegun Baba.
Hello, sir.
Hello, sir. Ah, good to come in first. I'm so happy.
I am happy too. I mean, how are you, sir?
Thank you. Thank you, thank you, thank you, thank you for your job. You are doing a great and fantastic job. The challenge that I have is the Nigerian youth. It's so sad. Tọ́rọ́ dàbí pé wọ́n ti lórí wọn. I don't know. Báyọ̀ ń ṣépè fún wọn ni àbí it's jazz or something. But you see, I'm not gonna blame them because I realized something. You see, in 1999, when this guy, well, during the first Obasanjo, whatever, when they want to start that Niger Delta agitation, you know what really caused it? They brought some guys from Port Harcourt and Warri or something like that. They took them to Abuja. So when they saw Abuja and they realized how bad their own place was, they were like, so, oh,
The level of development there, exactly now.
people are finding it in Abuja. That was what started the agitation. You see, there is a difference between people listening or hearing things and people seeing. Are you getting my point?
I'm with you.
Even me, it was when I traveled to America that I realized that they have finished us in that country. Now, people that are shouting Obi, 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 let me see. Obi is a scam. It's a scam in the sense that if you notice that, if you may not know, but Obasanjo is supporting Obi.
And now, Babangida is supporting him.
Obasanjo is supporting him. Afenifere is supporting. Let me tell you what happened.
And Afenifere too.
Let me just explain to you now.
Go on.
Let me just explain what happened now. Now, what happened is that you see those Babangida, Obasanjo, and Gogobayan, Buhari don't close door to them.
Tell us.
You don't shank them. All right? They don't have that influence to control it like they used to do. You know, the Obasanjo, like the military, they are like cabal.
Or like they expected.
They have their own cabal. They are controlled because they have their own business in Nigeria. So they have a way of controlling, but they couldn't really control Buhari, right? Now, concerning Atiku too, Atiku knew what's up. So they couldn't control him like that. So they made a deal with this guy, Obi. So the Obasanjos of the world, the Babangida of this world, they are the ones that will be his own godfather.
Like his guarantors.
Now, you will realize that it was good. Now, you will realize that it was a meeting that he went to in UK. When he came back, he changed from PDP to Labour, and now contested it.
That's right.
So they just want to balance the equation that they have one Yoruba, one Igbo, one. It is still nothing.
Fulani Hausa.
You are still the same thing. So it's so sad when I see all these people shouting, Obi, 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 Obi. You don't know anything.
You know, the same people, Baba, the same people, who are also looking for, they are waiting for major key players in APC, in PDP to join Obi.
Now,
And guess what? They are automatically going to be clean people who love Nigeria. Do you know that? So that's where I don't really take them much serious. But again, like you said, let's see how they are going to experiment that on. But continue, sir.
Experiment what? Did they even check?
We will see.
Did they even do the background check of his vice president, of that Aboki guy that he took as vice president?
You know, that's the moment I knew, Baba, that's the moment I knew that you need to know Nigerians better if you want to manage your mental health.
Now, well, guy.
Watch Maiyegun's Diary Politico. I will help you in that regard. Yes, sir. That person, his brother, is one of those that people from the southern Nigeria, especially all of us, we won't leave Nigeria. Some of us are using his brother as an example of how Fulani have taken over Nigeria because his brother is from Mauritania. Remember?
Yeah, yeah.
So their father is from Mauritania, right? And then his brother is from Mauritania. But the moment he became Peter Obi deputy, Baba, Fulani no be, they are not really that bad.
They change am.
They are not that bad anymore. Come on, you know.
Ah, God. You see, You see, the problem that we have is that we deceive ourselves a lot. Now, the basic solution is we are not deceiving.
Exactly.
See, let's stop deceiving ourselves. Igbo, Yoruba, and we can do together. Hausa, we can be good neighbors. Let me tell you, let me just explain to you.
Yes.
See, you see Yoruba, eh?
Yes, sir.
Yoruba now. You may not believe it, oh, but check our characters. Yoruba now. If let's assume that Buhari is a Yoruba man, eh, and he's doing bad. It is Yoruba people gangan that will be shouting Buhari is a bad man, even from his own village, right?
Ask Obasanjo now.
Now, that is Yoruba.
Obasanjo is still alive. Why is Obasanjo never seen as somebody who is so big like the rest of Nigeria seeing, or the rest of Africa?
Yeah,
Yorubas would be, because Yorubas see through him. We see through them.
That is Yoruba for you. Are you getting my point?
That's right.
Now, but Buhari, as Hausa as he be, eh? You know, the thing is that those Hausa, for Hausa, the way they behave, those Hausa, they're Fulani, they will not criticize him. Then when they see somebody that is criticizing him, they will even attack you.
Yes.
That is how their own character. Now, if Buhari were to be an Igbo man, eh? What happened? They know that what he's doing is bad, though, but they will not criticize him in public.
Yeah.
They might criticize him within themselves, though, but they will not criticize him outside.
Yeah.
They will just keep mute.
In public.
That is, and we can't change it. They are not the same people. Lastly, from my own side, my
And they can't make us be like them. Nobody should come and start blackmailing us and say, the Igbos are not criticizing their leader.
we can't be the same people. See, yeah, they just you be Yoruba, we all this Yoruba now, so then they behave.
Sure you get me? That's us.
It is us. Yeah, I'm a Yoruba.
Yes.
So stop trying to blackmail or gaslight somebody that now so Igbo people, now so Igbo people they do.
Stop trying to make me be an Fulani or an Hausa.
It is us.
I don't want to be them.
That's how God has made us.
I'm Yoruba. God bless you, sir. God bless you for that statement.
Now, lastly, sir, I want to talk about our men of God.
Good.
You see, there was a woman, I don't know if you have seen that video, that made video calling on Pastor Adeboye to come and to talk, to do this, to call fire up. I laughed. Do you know why our men of God cannot talk? Let me give you one example.
Tell us.
Because I know that a lot of Redeemed members will be on this platform.
Tell us.
I was one. So let me just explain.
Please.
You see, our pastor, all these GO, they are all the same thing. Both them and politicians, they are spending Nigeria money together, and that's why they cannot talk. They are all thieves. Let me give you one example. You see Lagos State, eh?
Give us.
Lagos State has one thing that they used to do. I think one first in January every year, I think Thanksgiving or something like that.
Oh, that annual Thanksgiving stuff.
So I'm just giving an example.
Yeah, okay.
So good. They will now call like Pastor Adeboye to come and minister, just to come and minister, right? Now, to everybody, all the congregants, and all the Christians in Nigeria, Adeboye is doing work of God. He's going there to preach, right?
Yeah.
Now, when Pastor Adeboye finishes, right, they will now give him a check. I'm just giving an example. They will now give him a check of like 100 million. All right? They call it honorarium appreciation.
Thanks for coming. Yes, honorarium.
Just because he came, just like that, all right? Now, question that I want to ask is, 100 million, where is the money coming from? The people of Nigeria forget to realize that that 100 million is part of the money that they could have used to construct roads for them.
Yes.
That 100 million, giving that as
Or even hire local doctors, local nurses, hire local teachers to further help them.
honorarium. Yes, yes, yes. That part of the money that they could have used to pay workers' salary, but they give it out to the man of God. They didn't call it bribe. They just call it just to appreciate.
Honorarium, now is a bribe that has a name.
So now that is why when they now catch Fashola that you have spent, you have squandered 100 billion. How do you spend it? So if they want to be writing it out, I do this, I do this, Adeboye's name will come out. That is why all of them cannot talk.
They can't.
They are all the same thing. And you said something one day, Mayegun.
Sir.
You said like Yoruba agitators that have they met with Yoruba elite and discussed them? There is no rich man in Nigeria that is clean. I am telling you now, if you don't know, all of them have. There is no one that had that money outside Nigeria factor. And you may not agree with me.
There is none of them that would like you to look into their source of income, their source of money.
Oh, they will never. See, they love it the way people are poor.
They won't.
They love it the way people are begging them for money. They love it the way people are being mistreated. They love it that way. People are looking up onto them.
They love being messiahs. The people that they look up to.
Nigeria is a business center.
I am telling you.
Thank you so much, sir.
So it is so sad. God bless you, brother. All right, let me give another people some chance.
Thank you, sir. I appreciate the fact that you are the first caller, by the way.
Bye.
I loved your armies. I actually love your vibe, by the way. So I hope all other callers have catched the bug. Thank you, sir. You have a good one. So I'll take this. Here we go. Hello there.
Maiyegun General, how you doing, sir?
Yes, sir. I am very well. Thanks for asking. How are you?
I'm doing okay. This is Radical from the States.
Oh, it's been a long time. Radical, sir. How are you?
Yeah, I'm doing all right, man. I'm just listening to you and laughing and imagining a scenario in my head.
Class. Beautiful.
Will it not be awesome if these guys make good their threat of kidnapping Buhari and El-Rufai?
Just a few days ago, they made it threats.
That's what I'm saying. It would be awesome if they can make good their threat.
There is possibility now. There is. You know why, sir?
I mean, if they can do that,
The security agent in Nigeria said they have the capacity, sir. They listed what they can do, what they have: RPG, gun trucks, anything that has to do with war machine. And they said Lagos is not spared, including Abuja. Baba, you are right, oh. They have everything to make good their threats.
oh my God. Let them finish with Abuja first before they can think about Lagos. Let them finish with Abuja. If they get Boko Haram and El-Rufai, then they won't be asking for 100 million. They'll be getting $100 million, not naira. And they'll be rich forever.
They would be.
You see what I mean? And Nigeria will be good for it. Because if they get the two guys, I can imagine the crisis that will ensue in Nigeria.
You know one thing, sir. You know one thing. Personally, I believe that they can't get them. We know that. People will rather die.
I know they can. I know they can.
Share you get, share you get.
I know they can.
But you know what people are saying? People are saying that this is one threat that Boko Haram made that they agree with. Oh yeah, carry them out. We want you to try them. Carry them out, Joe. Carry Boko Haram.
Yeah, I mean, most Nigerians will celebrate like the day Abacha died.
Carry El-Rufai and show us them. You know.
Most Nigerians will celebrate if they can do that.
Exactly. They would.
It will be a movie to watch, to see them flog Boko Haram, chawa chawa, like they were flogging those people.
Do you get that now? But if that happened, Radical, if that happened, then that is Afghanistan upon us.
Oh, yeah.
Just imagine that for a minute, right? That means you don't have anything anymore.
Yeah, that's what it is.
That's Afghanistan.
Ike Shakabango will run to Ogun State.
He has a plane. No.
Pastor Ruga will run.
Pastor Ruga has a company that they always kind of hire second-hand helicopter for. He will get that to get out of Abuja if they didn't capture him. As for Tinubu, his Gulfstream private jets, right? Well, he's always on standby. Trust me. He's always on standby. First, he will fly to Gambia. From Gambia to France. You see all these ones that are shouting on your mandate, on your mandate. Eh? Baba, may everybody just go chief for the concentration camp of the Boko Haram.
Then their eyes will open.
New. All your leaders will run when that time comes. I believe.
Those who enter Ghana will enter Ghana overnight
By road, some by foot.
by road. But some will enter Calabar and enter Cameroon.
Now, they say election get consequences now, Radical.
It will be funny to see.
They say election get consequences.
It will be really funny to see. I mean, it will.
But Baba, see, Radical, for a minute, yeah?
They will yes, sir. Yes, sir.
For a minute, eh? Just imagine, we are actually talking about Nigeria here. Oh. Like security has collapsed to the point that you and I, we know that if these terrorists lay siege to Abuja, they can do so for days and they won't be repelled.
They can take it down. If they can take 13 soldiers from Guard of Brigade, Guard of Brigade is like the royal whatever, the elite squad, and they can take 13 with a captain missing.
It is possible. Elite, now, like elite squad. Baba,
Come on, man.
Nigeria, giant of Africa, Nigeria.
Whoever gave Mailafia the intel was correct. Whoever gave Mailafia the intel that he told Nigerians was correct, and the man was correct. Everything he said is beginning to happen now. And all the prophecies of Prophet Nnamdi Kanu are being fulfilled before our eyes.
So coming to pass. You know the one always scare me most. You know the one always scare me most about Nnamdi Kanu said, or everything Nnamdi Kanu said, yeah?
No.
The one that scared me most, which has come to pass, is that he said, when the Fulani Janjaweed comes to power, they will unleash their killers on you after disarming you. Then they will watch them kill you in your thousands. They will not do anything.
So you will expect your government to focus on the killers, but your government will focus on you reacting to the killers.
Wow.
Nnamdi Kanu said that, Baba.
And each time you look like you're getting an upper hand, they will send the army.
Frame am here. That worries me. It scared me all the time.
Yep. Maiyegun, keep it up, keep it up, man.
Thank you so much, Radical.
Nigeria is a theater. We are watching.
Thank you, Thank you so much.
We are the spectators.
I know. Thank you. Stay safe, brother.
I appreciate
Nice one. So now let's go to another caller. Here we go. Hello there.
Maiyegun, keep it up, keep it up, man.
Good evening, Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, sir. Good evening. This is Maiyegun, by the way.
Yes.
Sir.
Am I live?
Live and direct, as you would see.
Okay.
Don't listen to the TV, sir. Continue listening to the phone. But if you are watching the TV, I'll raise my hand. Then you know I'm talking to you.
Okay, I already switched it. I already switched it off.
Oh, brilliant, sir. So yeah, you are live. Everybody can hear you too.
Oh, okay.
Yes.
I'm calling from Spain, and orúkọ mi is Mr. Kola.
Mr. Kola from Espanyol.
Yes.
Yes, sir.
Nǹkan tí mo ní dá sí ọ̀rọ̀ yìí òun ni lórí ti ọ̀rọ̀ Tinubu. Tó jẹ́ pé let me speak in English so that everybody can understand.
Ẹ lè bá mi mix ẹ̀ náà, just bẹ́ẹ̀ bá ṣe feel, bẹ́ẹ̀ bá ṣe wá láti mind, but tẹ́ bá bá mi mix it, I do appreciate that, sir. Please go on.
Oh, okay. That people can see with their own, it's so glaring that this guy is not fit medically, is not fit, and yet ẹ tó fẹ́ ti ọwọ́ yín bọ inú iná. That thing always baffle me because even Biden tí wọ́n ń compare ẹ̀ pẹ̀lú pé kinní kan Biden yẹn gan, àwọn èèyàn gan now America wọ́n ti ń ṣe meeting most likely to remove him too because wọ́n ti ń rí i pé òun gan náà ó ti ń gbàgbé nǹkan, a máa sọ̀rọ̀ lọ, á dédé pause, á dédé ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá ń sọ fún wọn. Ẹ bá ń sọ fún wọn, sir.
And now they are making meetings about how to remove him now. And now in our own case, we can see him. He's very glaring. He has Parkinson, he has amnesia, he has all these things, but you still want to put him. When you put him and eventually, and for me, that guy, tán bá fi sí, mi ò ṣépè fún o, he cannot last one year. And in that case, that means pé automatically Shettima ni.
Àbí
And that is Nigeria is back to square one. In fact, square one is square zero now, but they are negative náà tún lọ padà.
Ṣé mọ nǹkan tí àwọn ẹ̀ máa fi mọ̀ pé negative lọ́wọ́, sir? Ẹ jẹ́ n sọ fún yín, sir, ṣe get? Ṣe rí tí wọ́n bá ti push, once they push this Tinubu Shettima and they use everything they make that happen, that's Muslim Muslim ticket, àbí? Now if something happen to Tinubu, ṣó yé yín sìn, Shettima may choose not to pick a vice president from southern Nigeria or anywhere. He may pick from the north. You know why, sir? Because wọ́n ti try ilé, wọ́n ti jẹ lọ. Tó bá try and time yẹn, ẹ kàn máa pariwo náà ni. Yà gbọ́rú eléyìí rí o. How can you pick a president and the vice president from northern Nigeria? Nothing you will do. But some people don't know consequences of what they are asking for. Nígbà míì wà ẹ́, ó máa ń dá kí nǹkan táwọn èèyàn ń gbàdúrà fún kó tẹ̀ wọ́n lọ́wọ́, kójú wọn wá lè já, kán lè kẹ́kọ̀ọ́. Pẹ̀pẹ́ ẹ̀kọ́ eléyìí ń ṣẹ̀kọ́ tó easy ni, ó lè mẹ́mi lọ.
Bẹ́ẹ̀ni, and they are making the thing to look like ọmọ wa ni is a Yoruba, don't you support Yoruba? That is the politics they are trying to play now. They are trying to turn it to ethnic something, that this is time to support Yoruba and let him go there. Honestly, you are free to support somebody that is fit. But this guy, it is obvious it's not fit. Ó máa bà Nàìjíríà jẹ́. Kò tẹ̀ sí kankan tó fit nínú gbogbo wọn. The only way is kónkálukú máa lọ on his own.
Have you seen Atiku when he walks? The guy is over 75 years old. He's not too denying his own age. He's close to 80. Wẹ́sà tẹ bá rí Àtìkù yẹn náà, Ọlọ́run kò dàbí pé Ọlọ́run fẹ́ fire fún Nàìjíríà yẹn for real. Káàtì ẹ̀kan sọ́lá tọkàn wá ń sìn yẹn get. Tẹ bá rí Àtìkù yẹn náà, kò gbádùn o. Òun náà ò gbádùn báyìí o.
Bẹ́ẹ̀ni.
Well, Mr. Maiyegun, thank you very much.
Yes, sir.
I've always watched your program, listening, your analysis and everything. Keep up the work. God bless you and your family and everybody.
Amen.
All hail Biafra, all hail Oduduwa.
All hail Biafra, all hail Oduduwa. We shall get there. Stay safe, sir.
Yes.
Thank you so much, Mr.
Thank You are
Akin. Thank you. Mr. Kola rather. I said Akin. Akin Kola. Kola Akin. Hello there.
Hello, Maiyegun.
Hello, sir. How are you?
Good evening.
Good evening to you.
Once again, thanks for this good job for this call.
Thank you, sir, for being there too.
Thank you so much. You are the voice of so many people, people like us.
Thank you.
I really want to say one or two things to all these our people.
Please, sir.
I keep saying, wọ́n máa tó gbọ́n. They are still enjoying it. I won't lie to you. Ní ọ̀dọ̀ àwọn máa ń pòwe kan wá ní ẹni tó bá ti tàn yín lọ sí oko kókò lọ bá sùn. Ẹ̀ẹ̀kan péré ló máa ń ṣe. Tó bá ti ṣe second time, that means you are stupid. Tó bá ṣe third time, that means ìwọ fúnra ẹ̀ enjoy it. These people are keep doing the same thing to us every time, over and over again, in different style and everything, and they are accepted.
It's like every time it's like they are taunting us, like kí lẹ fẹ́ ṣe?
We keep complaining.
Kí lẹ fẹ́ ṣe?
Just say, just same, same, just same things.
Oh, what are you going to do?
No, look at the pictures of the Buhari. Look at the pictures of the Tinubu. Kí ni ìyàtọ̀ wà láàrin méjèèjì? That's not different. I put something on my page like 2-3 days ago, and some people are calling me, "Oh, ṣé ọmọ Yorùbá ni ìwọ yìí náà báyìí?" I just laugh. I say, "You look at these people that is talking. The last time you called me, you said they haven't paid your salary for over 5 months. So why are you telling me ṣé ọmọ Yorùbá ni ìwọ? Àwa yìí náà la dẹ̀ máa ló máa pè tá máa fún ẹ ní nǹkan kan. And now we are telling you what is right to do, and you refuse to do it." Oníyà ló máa ń délé tó pọ̀ jù lọ́rọ̀ ẹ̀.
Baba, you know the one that is actually that one wey dey muzz me somehow is that they will say they know that Nigeria has failed. But let a Yoruba man self go and have his own turn. We are ready to, we survived, I mean, we are suffering under Buhari now. So what is wrong if we suffer under Tinubu as well? Is he not a Yoruba man?
They are not.
How can you as a Yoruba man oppose that? And I'm like, ah, ah, suffer You ni ṣọ́n ṣépè fún yín ni.
They are not normal. They are not normal. You know, my friend used to say something.
Like you want me to come and suffer with you. You want others to suffer with the help that they will give you àgbàdo, cassava, and the girl and all of that.
My friend, They are not.
Baba, ṣé ìyà òun
They are not. They are not normal. When you hear them talking, you know they are not normal.
Eh.
Like 99.9% of them, they are not normal. Tó bá check, tó bá ti test fún wọn, 99.9 wọn ló máa fail. They are not normal. Wọn ò normal at all. That country can never be good again. Forget about that. Kò tẹ̀ da náà rí anyway. Kò da tẹ́lẹ̀ ńgbà kan. The first time tó rò pé
How can you hand over a sick country to a sick man, then expecting a healthy citizenry? Àbí nǹkan ṣó ń ṣe ṣó possible ni? But baba,
Look at what is happening now. Look at Abuja, for God's sake. A whole capital, a whole capital.
Abuja,
Understand? Terrorists take over. And at this time, they want to be a governor. They want to be a president. In which state? I don't really understand them. If these people can be threatening Buhari to just godfather wọn, mélòó mélòó ni wọ. They can just finish you at any time. Tó bá feel like, hey, it's time, it's your turn, it's your time. They will just do whatever they want to do. Now, ṣí táyà yẹn lọ fẹ́ káwa ká gbé cardboard, ká gbé igi, ká máa jà pé wọ́n ti pọ̀ mọ́ Yorùbá sórí president.
Ká máa ṣe oh, we no go gree, we no go gree o.
Now that we are talking that, yeah, Now that we are talking, we are saying that this thing is just a setup, just a setup.
Let's stop it. Let's prevent it. Let's come together. Don't feed. Don't give them the lifeline.
Just don't go.
You know?
Exactly. Just don't go near that place. It's just a setup for us. Just because of your own, you greedy, you want to be president at all time, at all means, you want to be there. How can someone who are reasonable? Okay, you say you are the leader of Yoruba. Let's accept that. You say you are the father of Yoruba. Let's accept that. Okay. Àwọn ọmọ tó sọ pé náà àwọn ọmọ yìí, these people, they are killing them every day, and you are not there to protect them. You are not saying anything to protect them.
Not that he's not there to protect right?
Oh,
He's also working with those who want to kill those who have enough courage to stand up for us. They are working to silence everybody who might, because according to them, if you stand up in Yoruba land, for to protect Yoruba land right now, it's going to offend Buhari.
Maiyegun.
And if you offend Buhari, you are indirectly affecting Tinubu's chances.
Of course. Of course, No.
Therefore, They can kill you for it.
Close door ni.
Yoruba to Yoruba o.
I will say something tonight, either you like it or not. Mayegun Is part of those people to bring these terrorists to Nigeria.
Sir.
I won't lie to you.
Ó pẹ̀lú strategy wọn now.
It's part of them.
That's what they told us now. They said it's part of their.
When they are making this decision, this all this time, wọ́n máa wà lórí table pẹ̀lú wọn.
Strategy, electoral strategy, plan this or that.
Ó
They must be aware, of course now.
Ó máa wà lórí table pẹ̀lú wọn gbà tó ń make all these things tá à ń sọ yìí.
Plan, yeah.
Look at it. Wo ẹni tó lọ gbé wá àṣẹ, kí ló ń porúkọ ẹ̀ As a vice.
Vice.
We all know this guy is a Àmọ́ wàhálà pé ilé ìgbọ̀ngàn eléyìí kò tẹ̀ wá deny, kò tẹ̀ wá deny ẹ̀ gan tẹ̀.
Now. Baba, No, kò lè deny yẹn, máa gbọ́ sà. It's either kò jẹ́ yí pé level dementia tí Tinubu ń suffer, ó ti wà degenerated gan débi pé kò lè dá ronú consequence or consequences decision pé òun lọ mú Boko Haram sponsor Muslim Muslim nírú Nàìjíríà yìí, ó ti yẹ yín sìn. It's either kò yẹ pé ó ti wà degenerated gan, kò lè dá ronú mọ́, or kò jẹ́ wípé, like you said, ó ti pẹ̀lú part of the plan anyway for a long time anyway.
For a very long time ló ti ní plan pé this is exactly where I'm going, this is exactly where I'm going to go. Ó dẹ̀ ti wà, ó dẹ̀ ń follow strategy tó nà kò sí kò ẹni tó wá máa gbọ́ pé kíní yẹn máa tó bá náà no máa láti ó máa stop ẹ̀ straight away ni pé no, he is ready to sacrifice anything tó máa jeopardize the chance tó fẹ́ jẹ president yẹn.
Kò sí pé nǹkan kan ṣẹlẹ̀,
But tó ń bá ronú bẹ́ẹ̀ yẹn, what of àwọn tó wà lé environment ẹ̀? They forget these people that tó wà ní under terror, tó wà ní inú camp terrorist lé ní PDP, APC wà nù wọn, Muslim wà nù wọn.
Ẹ now.
They are flogging them. They won't ask you, are you a Muslim or are you a Christian or are you a PDP or are you a APC?
Are you APC or PDP? No, they don't ask.
When it's time, everybody ló máa collect this year, ló máa collect woto woto. So it's not it's yeah, it's Fine.
Everybody go collect Baba. Thank you so much.
Thank you, thank you very much, Mayegun.
Wow, Baba, thank you very much for being part of it tonight as well. So I have another caller on the line. So have you dropped yours and your offering? Like that broadcast if you are still with us, and then share it as well. Some people said, Mayegun, YouTube must be doing something that they are not allowing all these likes to show up. I have liked this video and it hasn't changed since. Eh? Don't worry, you just like it, eh? And just continue watching. Leave the rest for them. Let them count it or not. Okay. So, hello there.
Egun Baba.
Yeah, Ahmed, how are you?
Greet you.
I dey greet you too, Baba. You're part of us tonight again in the service.
I tell you. Yeah. Maiyegun, you see, sometimes people, they feel like all these things that are happening in Nigeria, like, ìgbà míì tó bá ń sọ fún wọn, ó máa dàbẹ́ ni pé àwọn ilé kan sọ̀rọ̀ ni. So ìgbà tó bá máa ṣẹlẹ̀, they will now look at it like, ah, báwo, how come, báwo ni nǹkan yìí ṣe, they will be surprised.
You know the one where they get me angry ní pé tó bá wá ṣẹlẹ̀ tán and you are talking about it and say, "We told you, we ṣe kíni kan," then àwọn kan kàn dédé wá, they will start telling you that it has happened, let us pray for our country, let us all come.
Èmi wò pé ó dà pé ó dà pé
Ìwọ àti tàlẹ́jọ́ ń pray for nǹkan tẹ́tí mọ̀ kó máa ṣẹlẹ̀, ó ti wá ṣẹlẹ̀ tán, ẹ̀ tẹ̀ ní plan kan kó bí akẹ́kẹ́ prevent rẹ̀ from happening again.
Orí burúkú ló ń bá wọn jà. Orí orí ibú orí ibú Orí ibú ló ń bá wọn jà.
You wan say mo come pray?
Orí ibú ló ń bá wọn jà.
Ṣé orí gba géètì nítorí Ọlọ́run ẹ́?
Orí wọn gbálẹ̀ ni.
Ó gba almost gba géètì yẹn now.
Seriously, ó gbálẹ̀ ni. Ó gbálẹ̀ ni, seriously. Maiyegun, you know that guy that was talking where they were those terrorists were flogging those people?
Yes.
Wallahi, I swear to my living God, Maiyegun, you see that guy that is talking? He's in my area. Area mi gangan ni ló wà, area tí wọ́n bí mi sí ní Kaduna. Area mi, ọmọ area mi gangan ni. If you look at the video very well, you will see.
Hussein, something Hussein Kini Komani.
Yes, we call him Barrister.
Yeah, he's a lawyer.
He used to sit down.
Check your screen. Let me show the people the person we are talking about. Check your screen. Hang on for a second.
Yes.
Effort. And we feel that being Nigerian citizens, the government has a responsibility to protect our life and property. And in that respect, they have woefully failed.
Now we still have some of your colleagues still remaining in the forest.
Yes.
What are your concerns about their safety?
They are in a dangerous situation now. Anything can happen. And I'm calling, on that video, I'm calling on international community to come to their aid or rescue, because the federal government, it seems that they are not ready to secure their release.
Ahmed. That guy, yeah?
If you look at the video, there was a place where people came to his family house with his wife. His wife was there in that video.
Yeah.
There, you will see a lady with a hijab like that.
Yeah. Is that his wife? Yeah.
That lady in a hijab, that is his wife.
You mean this one? His wife.
Yes.
We are overexcited. Allah ya hakuri, ana ɗaukar hoto.
Dan Bayarabe ne mai ciwon ido.
Yana can.
Yana nan da rai ko?
Yana nan, ya dawo.
Ya dawo.
Ya dawo. To, mun gode Allah.
Are you okay? Tell me how you feel.
How you feel? I'm actually overwhelmed by the
Ya hakuri, ya hakuri.
From friends and family. And I'm happy to get my freedom after 120 days in captivity.
We are going to, a yi hakuri, za mu je, a yi hakuri, Tanko, tsaya tukun, Tanko.
Ahmed.
Maiyegun, you see that woman that you're seeing?
Yeah.
She is a friend to my sister. They did the same Kaduna State Polytechnic in Kaduna, the same polytechnic in Kaduna. You see, what there is a guy over there that is standing behind the woman, one old woman. He's putting on like a yellow shirt.
Yeah.
That guy is an APC member. When I was in Nigeria, that same guy we had, there is a place they used to sit down. Wọ́n máa ń pè é ní, in Hausa they call it Majalisa. Majalisa is like a assembly where we just sit down, we drink shayi, all those kind of things, talk.
Like what we call joint in the southwest, we call it joint.
We call it joint, Joint.
Ó lè jẹ́ chai joint, ó lè jẹ́ suya joint, ó lè jẹ́ ṣẹpẹ́ joint, ó lè jẹ́ any joint where people just sit down, sha.
Of course.
To, okay.
Of course. Gbogbo ìgbà tí n bá dé Nàìjíríà, mo máa jókòó, mo máa lọ síbẹ̀, máa jókòó torí it is a place we've been sitting for a long time. So I always go there, but I always share things with them. They will feel my lifestyle. Say, "Ah, Baba, o ti ṣe máa ní ẹ wá. This change wey you see, it's not something big. It's not a big deal. Area yìí náà la wà. Ẹ mọ bá ṣe dàgbà. Area yìí náà la wà tó jẹ́ pé mo kọ́lé, mo kọ́ fún ìyá tèmi níbí bíi, mo tún kọ́lé káàkiri in that same area. Ṣé ẹ̀yin rò bóyá it's just like magic? Kì í ṣe magic. Ó dìgbà tẹ́ bá understand ibi tá à ń lọ before kẹ́ tó get báwo la ṣe máa kúrò nínú problem yìí. Up to date, ẹ ṣì ń tẹ̀lé àwọn people yìí. That guy I'm telling you that is putting on yellow is a core supporter of APC. I still sat down this eléyìí tí mo fi lọ Nàìjíríà yìí, we still sat down. I was telling them, I said, "Ku ku zo in gaya muku wani abu." In Hausa, I was telling, I said, "Do you think these people have anything good in stock for you?" The last time I was there was around 2019. Ìgbà tí mo fi máa lọ this time around, mo lọ, ìgbà tí mo lọ, mo rí àwọn all the madness El-Rufai did there. Ó ní pé òun ṣe construction, as in ó wó places, he destroyed places. Ó ní pé òun tún ìlú ṣe. But do you know that university wọn, ó ti times two? Kaduna State University, ó ti times two. Owó school náà, ó times two ẹ̀. Àwọn míì ti drop out torí because of that reason.
Times two Like bí times 10 mà ní ó quadruple owó wọn débi pé when they announced the money sef, I was like, Ọmọ, hey.
He dropped out. I'm telling you, they are crying. They are crying. Mo wá bí wọ́n, mo ní ẹ rò bóyá transformation tí mo ti rí over the years, ẹ rò bóyá magic ni? Kì í ṣe pé kíní, ẹ má máa rò ó bẹni tó dìgbà tí èèyàn bá kó Nàìjíríà kó tó make ẹ̀. Ibi báyìí ẹ lè make ẹ̀, bọ́ ẹ mọ nǹkan tó fà á tẹ́ ẹ lè make ẹ̀ ní Nàìjíríà yẹn. Àwọn ẹni tó ń handle affair yín, wọ́n ò lè jẹ́ kẹ́ make ẹ̀, ẹ lè rọ́nà gbégbà.
Wọ́n ti monopolize every opportunities.
Ó dìgbà èmi sọ fún wọn.
So
Yes, mo ti sọ fún wọn, mo sọ fún wọn, mo ní, you see, let me tell you one thing that you don't understand is this Nigeria, it cannot work.
No.
Ẹ yé tanra yín, ẹ rí i pé Yorùbá ni mí, inú yín mo ti dàgbà, ara yín mo ti dàgbà. Mò ń sọ òótọ́ fún yín ni, ẹ má wò ó pé ọmọ Yorùbá àjọ bẹ́ẹ̀ ṣe ẹ̀yin náà, gbogbo yín ṣàlọ́rẹ́ tèmi.
Àbí?
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ní mo lọ́rẹ̀ẹ́ Yorùbá ní Yorùbá, mi ò ṣàlọ́rẹ̀ẹ́ Yorùbá, but mò ń sọ tòótọ́ fún yín ni.
Mò ń sọ tòótọ́ fún yín ni bó ṣe wà yẹn, most of them, like area tèmi ti dàgbà, I am most privileged to go to a private school because àwọn primary school mi tí mo ṣe is a private school. After then ni mo ti lọ military school tí mo lọ ní Zaria. After my private, the school I did in Kaduna, private school, that was when I left. I went to a military school in Zaria, NMS Zaria. And I'm telling them, I said, "See, do you think all these things, ẹrù àwọn ìyá àti bàbá tèmi ẹ ṣáà rí bó ṣe hustle, àwa ní hustling spirit yẹn torí ẹ̀ ó dìgbà tẹ́ bá understand ibi táwọn people yìí ń gbé yín lọ, ẹ lè kọ́ máa jáde tẹ́ máa ní pé sí bàbá sí El-Rufai ọ̀ sí igbá sí àwò ayé yín bàjẹ́ lọ." All those things that you see, at least the people, ẹ̀yin Yorùbá, mo fẹ́ sí, is this is just like a lesson to you guys. You guys look at it. All these things they are telling you. Me, if I am telling you, anything I will tell you now, I will tell you from experience. Kì í ṣe pé màá kọ̀ lanu wà, màá sọ̀rọ̀ ni. I will tell you from experience.
Sọ̀rọ̀ lásán.
Everything I will tell you is from what I have experienced while growing up in the midst of these people. It's not as if Hausa people are bad people. No. Hausa people, they are hospital. They have all this hospitality in them. They take everybody. But you see, there is just one thing, that religion. Wọ́n ti gbé nǹkan yẹn wọnú ẹ̀mí àwọn people yẹn. Torí ẹ̀ lẹ́sẹ̀ yìí pé problem tá à ń face lẹ́nu a lè bọ́nú ẹ̀.
And it's going to get worse.
Because that extremist idea, that extremist idea.
It's not going away. That's the point. It's not going away.
Àní Maiyegun, it get to a stage tó jẹ́ pé if no be say because I grew up being a child soldier, grew up as a child soldier, as in things wey we face when I was growing up before I went to the military school, tó jẹ́ pé ìgbà tí mo fi padà wá ní respect tí mo earn tó fi wá pọ̀ jẹ́, mo máa ń challenge wọn ni pé ẹ wá, ṣé orí yín burú ni, ẹ̀yin àti talent ń bá fà? So they go calm down, say, "Ẹ wò eléyìí na soldier, just chillax, relax, leave this guy." Na only wetin I dey use challenge them comot for road be that. If not, they are ready to mess with you. They don't care who you are. So gbogbo nǹkan yẹn, you see, if you don't in Nigeria, if you don't have one small power, it's either you are rich or you get uniform, you dey use am buga, but you get place where you go buga reach. Come buga ẹ̀.
Abi now, Where you go see collect. And now, nobody wey no fit collect there.
Ó ní ibi tó máa dé torí ìsìn ìsìn terrorist ìsìn
There's no safety. There's not too much safety, comfort in any comfort zone.
ìsìn how many soldier dey how many soldier dey collect for terrorist hand?
No.
Terrorist send you as a soldier?
It's terrible now.
They no send you. Forget your gun wey you carry. You dey carry AK-47. You them na AK-74 they dey carry. They dey carry RPG, they dey carry GPMG, they go blast you.
Before you can even,
They no go see your dead body.
shoot that your AK, they don't blow you from far. Then you will see like 1,000 of them coming out from every corner.
You no be you no You no be that no
That's war.
No be 30 rounds you dey carry. Them na chain they dey load. Na chain they dey load. They no dey hang am on top truck. Wọ́n máa ń dì í mú ni, èèyàn méjì ló máa ń dìbọn mú tí wọ́n máa fire ìbọn.
Wọ́n máa gbé báyìí. Ẹ ṣe we dey see them, Baba na real Ah, we are talking about a 500 round ammunition that they will do like you will see shell for ground and you say, "Oh, more."
Èèyàn méjì ló máa ń dì í mú. You the Yorubas that you are still thinking ẹnìkan will come and save you.
Hey,
If you have lived in the north, anybody that have lived in the north, you will understand. If you like, not just living in the north, if you grew up, me, I grew up in the midst of Hausa, in their midst. Ní area mi, ó ní church kan torí ìyá tèmi, even when I was at the age of 12, mo sì máa ń tẹ̀lé ìyá tèmi lọ church. Ó ní church kan tó wà ní area ilé wa, CAC, Christ Apostolic Church. Mo máa ń tẹ̀lé mummy tèmi lọ sí ibẹ̀. Àwọn ọmọ Haúsá tó wà ń bẹ̀, kí gbogbo ẹ tó di nonsense báyìí ni, àwọn ọmọ Haúsá tó wà ń bẹ̀, gbogbo ẹ, all those kind of things, you go see them, they dey come there during Christmas Eve, a máa wá wo all these Christian movie, gbogbo wọn, we dey come that church. But you see, as time goes on, tọ́jà Zango Kataf around 92, 93, tọ́jà Zango Kataf tó padà wá tó wá ja Sharia, ìjà Sharia ní 2000 yẹn. That 2000 Sharia was the one that ended everything. Mayegun, lójú mi báyìí, wọ́n pa àwọn èèyàn, come see dead body for my eye. No be say dem dey tell me, see am, e happen for my own house. If no be say the way wey my popsi dey for that area wey be say we sef the way we take dey, they for don they for don come, they for don come say they wan come say my mama But wọ́n wò pé, ah, tá bá dán wò, ah, we no go hurt ourselves like this.
You told us now for that street. Somehow, somehow you enter you too, yeah.
Wọ́n wò ni, as in wọ́n tún rò, Torí ẹ̀ ni kò ṣe lọ bẹ́ẹ̀, wọ́n ti rò ní.
Ahmed, thank you so much, Baba, for being part of it again tonight.
Wọ́n ti rò.
Eh?
Hey, No wahala, Mayegun.
Thank you, Baba. Everybody go understand last last now.
No wahala, Mayegun.
We won't stop telling them.
They go understand.
We won't stop showing this, and then Nigeria won't stop proving us right.
They go understand.
Sure, you know that, eh? Nice one, Baba.
Yeah, of course, of course, of course.
Thank you very much. Eh? My regards to the family.
No wahala, Mayegun. Carry on.
Nice one, Baba. Nice one. So I'll take this. Hello there. Give me a second. I have to get this person connected straight. So can you hear me?
Bama Ye,
Babo.
The general himself.
Hello, sir. Ẹ kálẹ́.
The general himself.
Kábíyèsí o.
Irúnmọlẹ̀ ló ń sọ̀rọ̀.
Mo ti gbóhùn yín. How are you, Baba? Can you hear me? Baba, you dey there?
Mo ní sọ́mọ mi ti jẹ́ kẹ́ rọrùn sùn dáadáa lẹ́yìn láàmì mo ní sọ sí jẹ́ kẹ́ rọrùn sùn dáadáa sùn.
A ti ń dọ́gbọ́n sí i.
Ẹ
A ti ń yọ síra wọn this time around.
Ẹ máa mẹ́jọ mọ́ mi wá sí ìwà ẹgbẹ́ kò jẹ́ kẹ́ rọrùn sùn, ẹ take time o.
Bàtà òyìnbó bá ní pé kí ló dé tí Máyégún look tired. Okay, ah, Àjàlá ta ń nà ẹ̀yin náà kọ́ ọ̀hún. It is well.
Àbí ọ̀tà it is well.
It is well.
Ká ṣáà máa dúpẹ́ tí wa.
Ká ṣáà máa dúpẹ́.
Kọ́lọ́n dẹ̀ máa kọ́lọ́ máa kọ́ wa dáadáa mọ̀ sí. I dey always dey appreciate you anytime, any day. Even though tí n bá wà mí iṣẹ́, mo ń wọlé lálẹ́ yẹn sìn, mi ì tí bọ́ṣọ o, mo sáré login, mo sáré sọ fún àbí ẹ má bínú, mo ẹ̀ ń wọlé, mi ì tí bọ́ṣọ, ẹ jẹ́ sáré lọ wẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Connect.
Ẹ jẹ́ sáré lọ connect, mo ń bọ̀, mo ń bọ̀. So bàbá ẹ ṣe rí bọ́lọ́run ṣe ń fún yín ṣe àtìfẹ́ tó wà lórí ètò Ọlọ́run ní yọ.
Àmín.
Ṣé láwọn ará bíi èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn tó ń tẹ̀lé àwọn pípọ̀ yìí. Mi ò mọ irú ọpọlọ tó wà lórí wọn. Bàbá, I still dey talk am, eh? If terrorists attack Abuja today, Kí n sọ ní pidgin tá a gbọ́ máa understand, you understand me? Àwọn kan lè sọ pé àwọn sọ Yorùbá, àwọn kan lè ní ẹ speak in English. Kí n sọ ní broken tó gbọ́ máa understand, make I speak broken.
Thank you, sir. Go on.
Now, for example, let us say terrorists enter Abuja. They attack Abuja as dem talk. They attack Lagos. Baba, me, I dey tell those idiots, those fools wey dey follow this politician, eh?
Yeah.
They no go see any of them. They don run, Baba. They don japa.
The saddest one be say some they don japa in that last 7 years.
Because 90% of them,
Then they abroad now. Then still dey encourage the mugus wey dey back in Nigeria say e go be o, no gree for them o, no gree for them o.
Baba,
Na come o, na APC o, na this and that.
Na Tinubu, na Thief Evil, na Thief Evil make una vote o.
Abi na Tinubu, na Atiku o.
Na Atiole, Atiole oníkẹ́ dìbò fún Obi idiot oníkẹ́ dìbò fún.
From abroad o. From abroad, sir, where they have light, they have road, they have water, they have everything.
Where they know say,
Talking back to the mugu le.
Baba, make I just chip in one small thing.
Please.
When I dey do firework business, During Abacha time,
Abeg, wait, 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 wait. Did you say when you dey do firewall?
Yeah.
Okay.
I did it for good 4 years.
I thought I didn't hear you right.
My mother is from Ilaro.
So I won't hear you well. So go on, Baba.
Yeah.
Irúnmọlẹ̀.
When I dey do small thing, you understand me?
Mhm.
I dey go buy cars for Cotonou, dey smuggle and dey enter Lagos. I dey go as far as Maiduguri, Baba. There are some areas to deliver in Maiduguri.
To deliver.
You go don drive, enter some areas for Maiduguri.
Yeah.
But those places no be Nigeria again. They dey call them Tajan. Na Kanuri dem dey speak, Baba.
Right.
But they dey claim Nigerians. Baba, you see all these stupid, evil Fulani wey you dey see so, eh?
Yeah.
Because right from day one, Baba, we no get good border control.
And so, open border.
Baba, we no even know where our boundary, our borders reach. Mostly from that north. Baba, those years wey I dey do firework, eh, I go tell you the pothole, eh?
I deal with you, Baba.
Hello?
Yeah, Irumole. I see there. Baba.
Hello?
Hello, hello, can you hear me?
Hello, Baba. Yeah.
Irumole, I see there, Baba.
Those, yes, where are the, yeah, those things where they do for work, Baba, I will tell you the purpose, wey dey, from Lagos to Shagamu.
Mo gbọ́ yín loud and clear.
If na Ibadan I wan follow, let's say from Lagos to Ibadan, from Ibadan to Ilesha, from Ilesha to Eyenkorin, from Eyenkorin to Jebba, from Jebba to Mokwa, from Mokwa to Bida. Baba, Fulani terrorists don dey for years back. Wọ́n máa ń jalè lọ́nà, Baba. Then they carry stone come block road between Jebba and Mokwa. Baba, I'm talking of between 2001, 2002, 2003, 2004, where they apply that road. You understand me? Then they come road well well.
So you dey sight them or yourself, like you, they are part of the people, apart from dodging the police and all of that.
But na thief dem come thief.
So they are also part of it where say you said they run from, like say if they come.
Baba, you must run for them, Baba. You understand me? For night, in the block road. You get sometimes you go reach Jebba like this. Eh? All drivers go park for Jebba. They go tell them, I say, because between that Jebba and Mokwa, that road no dey good. They tell say they don't dey road though. You understand me? Say, like say they don't block road.
Everybody relax.
Everybody go relax for Jebba. Sometimes go dey Jebba till in the morning before everybody go begin move again.
Until road clear, somebody come back and say the road is clear now, everybody can continue. You're talking about way back.
You understand me? You don't take because you don't get
You are talking about 20 years ago. It's been like that.
Baba, we don't get good border control from day one. Mostly from north. That is why all these things, they even get more opportunity to enter us.
They can't enter government.
Baba, during Abacha time, Abacha banned Tokunbo to dey enter to Lagos because he was afraid say they would dey carry ammunition enter. Now, Igbo people and Yoruba people dey do, you understand me?
And they are still afraid till tomorrow. They are still afraid till tomorrow to allow the Yorubas control the borders in the south.
Yes,
They don't want that.
to control the border.
Because they fear that you may bring in weapons.
You understand? So,
Yeah.
these stupid people wey dey follow them, wey dey follow Tinubu, Baba, see EndSARS, See Tinubu son, maybe with son or in daughter, I don't know, some of their friends, where that video go viral the second morning. Tó ń gbé bàbá yẹn ṣépè, wey dem discuss Tinubu, dey swear for am, say you get your own children o. So I still have that video during EndSARS.
Oh, during EndSARS protest. Yes. On a phone call. I remember.
You understand me?
Yes, sir.
That one wey, see, the man don japa, he don reach France. Kolu don dey France. Wey dey deny later say he no run go France.
Because they thought that this EndSARS thing fit turn to something else.
This and this. Say yes,
So they ran away. You are right. You are?
he don japa, he don run. Baba, if anything, if they attack Lagos today, You see this MC Oluomo, And in Kakos, all their children, then they all over, then they America, they UK, they Europe.
Then they Europe everywhere. That's true.
You see all these idiots where they follow them, where they take they collect 50 naira, 100 naira, 200 for road, Baba, and then go take a carrier, then go use their blood, wash
Cleanse the land.
that country.
Kábíyèsí Ọlọ́run.
Understand me?
Irúnmọlẹ̀.
Ordinary stab, Baba, ordinary stab, small stab, now they stab Oluomo during 2019 campaign for Ikeja.
They had to run. They had to rush him straight to America. You are right.
You understand me? So, how many people they sick where they die of small sickness for Nigeria? But they don't even carry and go ordinary Cotonou, go treat am or Ghana. I don't know what they worry Nigerian youth o. But if they won't start Big Brother Nigeria now, Baba, you go see more than 4 million go vote.
Yeah. Yeah, now.
Oh. But they no fit come out.
You're talking about 4 million. The last time they had over 30 million votes.
Tomorrow, tomorrow, one Lagos go come the 10 minutes from Nigeria.
What did they talk, Irúnmọlẹ̀? Last time about this Big Brother. Last time on this Big Brother, Baba, they had over 40 million votes.
Yeah.
At some point, they had over 90 million votes. Sometimes, they say, you this man, you they watch Big Brother. I know they watch them, but I've got people who are special. They analyze everything that happens on Twitter.
And it's easier for me to read. Sometimes I just see some snippet and I'm like, ah, nǹkan ti ṣe àwọn èèyàn. Irúnmọlẹ̀, make I take my last call before I go. Baba.
No wahala, bro. Thanks very much.
Nice one.
I hail everybody. Eh?
And Take care, Baba.
Yeah, thanks. Bye. Bye.
Nice one. That's Irúnmọlẹ̀ tó ń jẹ.
Yeah,
Yeah, I don't know wetin I go talk say this Irúnmọlẹ̀ dey chop, but Irúnmọlẹ̀ wey get sense and can take you trabaye when it comes to this Nigeria abracadabra. Don't get it twisted. There are many people here who knows how to deliver the message, just like Mayegun. Here is one of them. Larry.
Yes, sir.
Larry, Larry.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi tẹ́ bá wà o.
Good evening, sir.
All righty. Oh, my brother, man. Ọmọ, kí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú báyẹn náà pé Fẹlá sọ lójoojúmọ́ pé ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hun. Nítorí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà ń sìn, ọ̀rọ̀ ti pèsè jẹ́, ọ̀rọ̀ ti di hun, àbí? Ẹ jẹ́ ká mú báyìí. Mo wá fẹ́ sọ nítorí mo ń gbọ́ tí Ahmed sọ lẹ́ẹ̀kan tó ní òun máa ń bá àwọn ẹranko yẹn sọ̀rọ̀, wọn ń gbọ́. Mo ní Ahmed, ó mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá tó wà nínú ẹ̀, òun ló jẹ́ kó rí tiẹ̀ pé òun ló jẹ́ kó lè máa mọ ọ́nú rò. Ìwọ náà sọ pé àwọn bàbá ẹ̀ wọ́n tiraka, wọ́n make sure pé àwọn fún ẹ ní education yẹn tí Awólọ́wọ̀ preach ńgbà yẹn. Gbogbo nǹkan tí Awólọ́wọ̀ gbé sílẹ̀, òun ni àwọn bàbá bàbá wa, àwọn bàbá wa lọ follow. Òun ló ṣe jẹ́ kí àwa wà more educated, tó yẹ jẹ́ pé wọ́n sọ pé even an illiterate ní ilẹ̀ Yorùbá, ó sì ní ọpọlọ ju ọmọ Haúsá tó yẹ kó bí pé òun ka primary six àbó òun ka secondary school lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí lọ́ọ̀yà tí wọ́n ní pé wọ́n release tó ń sunkún yẹn, ọ̀gbẹ́ni, èmi ò pity ẹ̀ o.
Ah, ah, Larry.
Ọ̀gbẹ́ni, mi ò pity ẹ̀. Kí ni tí wọ́n ya wèrè ni? Àwọn kọ́ ló máa sáré lọ sí kóòtù tó máa sáré lọ stand fún àwọn tó pa Deborah. Àwọn kọ́ ló máa sáré sá lọ sí kóòtù tó máa sá pa àwọn sáré lọ àwọn lọ, all in the name of what? All in the name of religion, àbí? Mi ò pity ẹ̀ o.
Èèyàn tún make sense Because I remember when all of the lawyers in northern Nigeria said they would defend the killers of Deborah.
Ọmọ kí ni?
And at the same time, they said that blasphemy, if it then kill you for northern Nigeria, no be murder o. Ah, Baba, that one.
Yeah, so Ọ̀gbẹ́ni, èmi ò pity ẹ̀ o.
Another angle too nìyẹn.
Ojú ẹ̀jẹ̀ la wà lọ́wọ́ yìí o. K'anybody má gbé wèrè wá o. K'anybody má gbé wèrè wá. Tó bá sunkún wèrè kó a tún máa dàbọ̀ sí gbogbo yàrá ìjà bàbá ẹ̀.
Ọwọ́ sọ pé ṣó ti yó àbò fẹ́ jẹ́ ìgbà tí kun.
Abẹ́ ya wèrè. Àbójú fẹ́ jẹ́ sí wàá sáré gbé ìgbé yẹn, wàá sáré gbé mi ni. Kí ló ń jẹ́ pé pity ẹ̀? Pity ta ni?
Yóò wá ṣọ́ra ẹ̀ gan-an. Tó ti fẹ́ gbé ibi tó ti fẹ́ gbé ẹkún yẹn tó fẹ́ gbé mi yẹn gan, o lè swallow ahọ́n ẹ̀ gan tó bá ṣọ́ra lórí ìgbà tí àwọn ìgbà tí.
Ẹ tó bá ṣọ́ra, wàá máa gbé kun mú mi mọ́ gbogbo ẹ̀ ní àbẹ́gbọ́n kankan.
Ẹ calm down o, ẹ jẹ́ ká máa calm down o.
Kí ni? Bàbá mi, I no dey pity these people because sori tí wọ́n máa ń tí wọ́n see, make I tell you one thing. If the table dey your side, tí wọ́n gbé Indomie wá síwájú ẹ̀, torí pé Indomie, chicken, gbogbo ẹ̀, ó nígbà tí table yẹn bá tán kúrò níwájú ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí máa complain pé ah, kó tó bẹ̀rẹ̀ sí sunkún o, òun ló ṣẹlẹ̀. Òun ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn o. Èmi ò pity ẹ̀ o, torí àwọn ọlọ́mọ sáré lọ sí court tó máa sáré lọ defend àwọn èèyàn tó ń pààyàn nílẹ̀ Haúsá. Ìyẹn tún kọ. Wọ́n jẹ́ mọ̀ pé àwọn Yorùbá ló ń pa, wọ́n mọ̀ pé àwọn Yíbò ló ń pa, wọ́n mọ̀ pé àwọn Christians ló ń pa. Wèrè ara ẹ̀ wá dúró sọ pé káwọn international world wá kọ́ wá gbà wọ́n sílẹ̀. Ṣé àwọn international kìíní ló kó yín sí wàhálà ni? Ẹ̀yin kọ́ lẹ gba religion láyè kó yí orí yín ni?
Kábíyèsí.
Ẹ̀yin kọ́ lẹ gba religion láyè ni? Ṣe bẹ́ẹ̀ Arẹ́gbẹ́ mu gbòwèrè nígbà tí wọ́n fídíò ẹ̀ lọ́jọ́ sí ṣẹ́rí tó wọ bọ́ǹfò ni? Wọ́n máa fi irọ́ máa fi kó yín ní búrẹ́dì mu, wọ́n máa fi kó yín ọbẹ̀ lọ. Ṣó bọ́ǹfò ló wọ̀ l'Amẹ́ríkà nígbà tó wá sí Amẹ́ríkà? Ṣé kò ṣe pé ṣòkòtò ẹ̀ balẹ̀? Ṣùgbọ́n tó bá lọ sọ̀sọ̀, á máa wọ bọ́ǹfò, á máa fi religion máa parọ́. Ẹgbẹ́ ni wọ́n ti ń gbébọn nílẹ̀ Yorùbá o. Ẹ lajú yín, ẹ lajú yín, wọ́n ti ń gbébọn nílẹ̀ Yorùbá. Tó ti yé yín? Ẹ mo jẹ̀ rí nínú comment lẹ́ẹ̀kan tí bọ̀bọ̀ kan sọ pé òun pity ọlọ́pàá kan, ọlọ́pàá yẹn nǹkan kan máa wo bó ṣe rí. Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ̀ náà? Nígbà tí wọ́n pa yín ní EndSARS, ṣé wọ́n pity yín ni? Ṣèbí wọ́n ní fire, wọ́n tún fire lọ ni. Tí wọ́n bá wà níbẹ̀ ní EndSARS, ṣé wàá ló pity ọlọ́pàá ni? Let me tell you one thing, kò sí ọlọ́pàá tó dáa ní Nàìjíríà, àfi ọlọ́pàá tó bá súnmọ́ ẹ.
Tó bá gbá ẹ létí ọ̀tún, kò yí tòsì fún, tó bá lè explain ẹ̀ fún. Bàbá Larry, ibi tẹ́yìn ń gbé lọ yìí, ọmọ eye for an eye ni o, the whole nation go go blind.
Ọmọ, my brother, forget that thing.
No.
Àwọn ọlọ́pàá yìí náà máa ń roll síta tá a bá fẹ́ ṣe protest. Àwọn army yìí náà máa ń roll síta. Mi ò bí tí army kankan tó bá pa. Àwọn ló roll síta, wọ́n ní pé tó bá rán ni níṣẹ́ ẹrú, kí èèyàn máa fi tọmọ jẹ. Àwọn wèrè yóò fi tọmọ jẹ. Wọ́n á jíṣẹ́ ẹrú yẹn dáadáa, wọ́n á tó lọ bá master wọn pé ṣé a ṣe dáadáa àbí ká tó lọ ṣe. Àbẹ ti gbàgbé pé ó rà pé ẹ ti gbàgbé pé ìgbà tí wọ́n sọ pé wọ́n pa tí ẹ lọ gbọ́ interview DJ, kí ló ń porúkọ gẹ́ yẹn ní Lẹ́kì Toge. Ó ní nígbà tí wọ́n pa àwọn èèyàn, ó nígbà tí wọ́n pa àwọn èèyàn, àwọn ọlọ́pàá tó wà, wọ́n tó wá pa àwọn èèyàn, ẹ̀jẹ̀ ń tẹ̀, ẹ̀jẹ̀ tó ń sọ pé ń pity àwọn wèrè yẹn. Wọ́n nígbà tí àwọn army ṣe tí wọ́n tán, ọlọ́pàá tó wà, wọ́n wá pa àwọn èèyàn, wọ́n wá sọ fáwọn pé na una wan make dem SARS àbí una dey craze. Ṣe bó sọ? Kí ló ṣe tó yẹ pa má tètè gbàgbé nǹkan náà? Ọmọ ẹ má jẹ ẹ mọ̀ wo kóhùn wọn kọ́ àwọn ara wọn ni.
Kẹ́ni Feelings o. Nǹkan tí Larry ń sọ nìyẹn sìn yín o. Make people no just dey catch feelings anyhow. They watch people you go dey catch feelings for.
No dey catch feelings for these people. Any policeman wey good na policeman wey you know. I dey tell you. Any policeman wey good na the one wey you know. The one wey no know you, ọmọ, ó máa ṣe é bọ́n ṣe ṣe ìṣojú ni. Gbà bẹ́ẹ̀ bí ṣe sọ, yeah. Gbà bẹ́ẹ̀ bí ṣe sọ, àwọn ẹrú owó wo. Tẹ́ pé tó ń gbébọn sí lọ́wọ́ àwọn aláṣọ dúdú.
Abattoir.
Tẹ́ wá sọ pé kíni.
Ẹ na baba, abattoir, na cow that they kill there. But police in Nigeria, they get the abattoir everywhere. If you go there, you come back alive. They go do Thanksgiving for your church. Say, eh, you came back.
So why you come dey talk say you dey pity those kind people?
Hey.
Ah, ah, wetin dey do us now?
I'm thinking
Wetin kí ló pọ̀ mọ́ oúnjẹ fún wa náà? Ah, ọmọ téèyàn máa ń tiẹ̀ sógiri, tó ń tiẹ̀ sógiri, tó ń tiẹ̀ sógiri. Gẹ́gẹ́ bí ṣe sọ, ó ní pé tó máa mú Arẹ́gbẹ́ṣọlá, ó lè fún búlọ̀kì ẹnu ẹ kéyìn yọ lẹ́nu ẹ̀. Ah, mo jẹ́ ń pè ní Mọ́rẹ́mí, yeah, confirm. Kí lẹ̀ ń sọ yìí? Àwọn tó mọ̀ọ́mọ̀ báyé yé jẹ́ kò ṣe wọ bọ́ǹfò ní Amẹ́ríkà, ó ṣe ń wọ ṣòkòtò tó balẹ̀, bọ̀tì tó bá lọ sọ̀sùn ẹ̀, ó máa wọ bọ́ǹfò. Ẹ má yẹ kó máa fi religion máa kó wa lọ́bẹ̀ mu jọ. Èmi ò like gbogbo kìíní yẹn.
Ó máa ń dùn yàn.
Ahmed, orí ẹ pé because you get sense. Àwọn popsi ẹ wọ́n follow ìlànà tí àbàbà Awólọ́wọ̀ gbé sílẹ̀ ni. So ti yé that na why you fit see road, that na why you get sense. Religion ni wọ́n fi mú Boko Haram wọ north táwọn northerners fi gbà. Ẹ gbà bẹ́ẹ̀, religion ni tó fi ní pé òkè àwọn ẹ̀kí kan àdéhùn dídí àwọn lọ́kọ́kọ́ consume, àwọn ló tún consume lọ sí, àwọn ló tún consume jù. Ó wá ní pé kí international community kan wá irọ́. Ẹ bèrè bí pé àwọn people yóò lọ́pọ̀lọ́ nígbà tí àwọn US send àwọn délé tọ́sẹ̀ yẹ́ tí US send àwọn èèyàn wọn wá láti pé kọ́ wá bá yín fight Boko Haram láyé ìgbà yẹn. Nígbà tí wọ́n débẹ̀, kí ni wọ́n sọ pé àwọn Nàìjíríà mi ṣe? Wọ́n ní pé àwọn Nàìjíríà mi sọ pé káwọn síwájú. Àwọn US ní pé ṣe ya wèrè ni. Àwa ràn yín lọ́wọ́, ẹ̀yin ní pé káwọn síwájú. Àwọn amọ́núgbó yín tó ṣe amọ́núgbó yín tó wà tó yín ni. You can imagine that stupidity. Omo, make I end am like this, my brother.
It is well, Larry.
Omo, make everybody open.
People actually enjoy your talk tonight, but I need a lady's voice.
Make everybody open their eyes.
I need a lady's voice before I call it a night. Hello there.
Hello, my brother.
Ṣé wá rí bẹ́ẹ̀
How good. God bless the last speaker.
Ayé. So tọkùnrin ti sọ̀rọ̀.
God bless the last speaker.
Obìnrin dá sí ẹ bá ń dé ládé mà.
Ah, God bless you, my brother.
How are you,
Ah, these people, Bíbélì God ti sọ, ó ní ẹni bá ti ọwọ́ ọ̀dà pani, láti ọwọ́ ọ̀dà ni yóò ti ṣègbé.
Amen.
All these people, this idiot tó wá sunkún egbére sí pé àwọn Boko Haram, couple of weeks ago, àbí couple of months ago, òun kọ́ ló lọ ń defend pé insecurity, ó ń defend ẹ̀ now.
Ẹ bọ̀ ṣé àwọn àti ẹ mọ́mì ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ṣáà lè gbàgbé nǹkan kan for a while?
Ẹ jọ bọ̀bọ̀ ìwà jẹ breakfast.
Kákọ̀ tiẹ̀ feel human.
Irọ́, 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 irọ́. Gbogbo àwọn tí wọ́n ti ń pa látijọ́ nǹkan olùsílẹ̀ àwọn Boko Haram yẹn, ó yẹ kó ti bá mi mú bọ̀bọ̀ yẹn lẹ́sẹ̀ kan. So ọmọ nọ́ọ̀sì yẹn.
Kó kàn fi máa rántí.
Wọ́n wá ní wọ́n sọ pé wọ́n bọ̀ wá mú bú bàbá bùbù. Kọ́ má gbàgbé kọ́ bá mi mú bọ̀dá láì náà. Kọ́ fi orúkọ láì sí.
Alhaji Lai.
Yes. Ara àwọn tó yẹ kọ́ fi sórí list nìyẹn.
So ẹ̀yin fẹ́ fi ṣe Ẹ fẹ́ kọ́ fi ṣe buy one get one free ni. Tó bá ti mú Buhari, ẹ mind kọ́ mú bí méjì mẹ́ta náà mo kọ́ fi ṣe bí ènì.
Ah, ah. Kí ló ń wò? Fẹ́mi gan wà lára wọn.
Ẹ lè fi yẹn náà ṣe gift mọ́.
Kọ́ kó wọn lọ ká máa wò wọ́n. Fíìmù tí ò ní tán ni.
Tó Ẹni tó kàn ló mọ̀ o.
Ibi ò ní kàn wá lágbára Ọlọ́run.
Àmín màmí.
Àwọn ló jẹ gbì, àwọn ní òkú gbì.
Àwọn ni o.
Torí àwọn ló kó gbogbo ilé ìwọlé, gbogbo ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, àwọn ló ń defend ẹ̀. Because this thing ó ti di business.
A big one, ma. A very, very big one.
So kò sí ìtọ́rẹ́dì àti sòótọ́ nu wọn mọ́. Kò rí kò táwọn èèyàn bá dẹ̀ sọ pé akíní ti pọ̀ jù. Ah, ṣèbí Fẹ́mi sọ your life or your land.
Option ni, any choice, ẹ kàn mú kan nu méjèèjì ni. You can't have both ló ń sọ.
Kọ́ má gbàgbé kan forúkọ ẹ̀ náà sí orí list.
So if you love your life, you have to leave your land. But if you love your land, maybe for the sake of the children, you have to give your life.
Okay. We love our life and we love our land. We love our life and we love our land.
We have both.
And we refuse to give us up.
We love our life, we love our land. Exactly. Go on, sir. Go on, man.
So bó ṣe rí nìyẹn. So nísìnyìí wọ́n wá lọ́kọ̀ àwọn kan, àwọn èèyàn wá ń pìtì wọn. Wọ́n ń collect wòtòwòtò ní.
Turn by turn Nigeria Limited.
Gbogbo àwọn people yìí, yes, wọ́n ń collect wòtòwòtò. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní collect ẹ́, bóyá wọ́n mọ̀ pé iṣẹ́ wọn yẹ kán ṣe bí iṣẹ́. Tó wá ṣe pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọlọ́mọ tó máa lọ máa kó kiri lọ́tẹ̀ẹ̀lì ni, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n.
Ìyẹn tó bá live láti tell story yẹn ní máa o.
Ẹjọ́ méje ń collect kó wòtòwòtò.
Everybody collect their own and everybody will survive and come share your story.
Kọ́kọ́ wọn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ release yín o jàre.
It is well, mommy. God bless you.
God bless.
Ẹ ṣé gan. So, thank you so much for tonight. Our time is up, by the way. I know some of you would love us to continue more. Maiyegun, don't go. Maiyegun, stay there. Joe, don't go. Wait. I would love to. Okay. But ṣókí lọbẹ̀ oge, we have been here for nearly 3 hours, so which is great. I enjoy my evening with you. And some of you enjoyed your afternoon with me. It depends on where you're watching from, okay? It can sometimes be disinteresting. Well, it can always be disinteresting, okay, on Maiyegun's Diary Politico, but you would never know if you are never a subscriber on here, okay? So there is, if you are just joining us, the caption is, well, is self-descriptive enough, okay? And then you can watch this all by yourself again. It's quite interesting, I would say. And I am going to be here some other time again. Then you are likely going to get a notification if you subscribe. Yeah, if you subscribe now, subscribe, set your notification to on, and then whenever Maiyegun comes on next, you won't be joining us midway, okay, or near end. You will get the notification possibly an hour before time. So thank you to all my members of Maiyegun's Diary Politico, as well as my regular friends all the time, the members of the Temple of Truth. You have always been wonderful, the most dependable fan base that you can always wish for. You won't understand if you are not in my shoes. So thank you to every one of you. I appreciate your time, your contributions, the phone calls, the comment, the sharing, and the rest. As always, I will see you some other time, okay? So until then, stay safe and be security conscious, okay? Nowhere is safe. Anyone can be a victim anytime. I don't wish Nigeria happened to you. And I pray, may Nigeria not happen to you unprepared. Good night.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Jẹ̀lú ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.